Hallelujah, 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 hallelujah. Ẹ jẹ́ kí a dìde kí a bẹ̀rẹ̀ sí máa kí Olúwa, kí a máa kọrin hallelujah sí ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní. Hallelujah, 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 hallelujah. Ó yá, hallelujah la ó máa kọ. Oh, hallelujah síwọ Ọlọ́run wa. Orin hallelujah la ó bá wọn tọ̀run kọ. Ó yá, hallelujah la ó máa kọ. Hallelujah síwọ Ọlọ́run wa. Orin hallelujah la ó bá wọn tọ̀run. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ wa. Àjíǹde àti ìyè Jésù, ẹ gba ìyìn wa. Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní, a dá gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá padà sọ́dọ̀ yín. Olúwa jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà. Ògo ni forúkọ yín. Bí a ti ń jí láàárọ̀ yìí, Olúwa, iṣẹ́ agbára yín ẹ jẹ́ kó ṣe nínú olùgbọ́, gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Iṣẹ́ agbára yín nínú ayé wọn, nínú ìdílé wọn, nínú ìgbéyàwó wọn, ẹ jẹ́ kó ṣe lórúkọ Jésù. Gbogbo ń tẹ́ ẹ fẹ́ kí wọ́n mọ̀, Olúwa, ẹ fi oore ọ̀fẹ́ fún wọn láti mọ̀, ẹ fi oore ọ̀fẹ́ fún wọn láti ṣe, ẹ ràn wọ́n lọ́wọ́ nípasẹ̀ ọ̀rọ̀ yìí. Àyípadà jẹ́ ó dé bá ayé ẹnì kọ̀ọ̀kan. Ayé tí ò pè ọ́ kó pè ọ́ lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ògo ni fún Olúwa. A kí gbogbo wa níbi gbogbo tí a wà, tí a ti ń gbọ́ ọ̀rọ̀ yìí. Ìbùkún àti ayọ̀, ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà rẹ̀ yóò máa bá yín gbé lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ojúmọ́ tòní là ń rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 18 ẹsẹ̀ 19 tí ó kà báyìí pé, nítorí tí mo mọ̀ pé òun ó fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀ àti fún àwọn ará ilé rẹ̀ lẹ́yìn rẹ̀, kí wọn kí ó máa pa ọ̀nà Olúwa mọ́ láti ṣe òdodo àti ìdájọ́, kí Olúwa kí ó lè mú ohun tí ó ti sọ fún Ábúráhámù wá fún un. Kókó ọ̀rọ̀ Ọlọ́run náà tí a fi ń bá wa sọ̀rọ̀ ní òní ọjọ́ 10 oṣù kejì 2023, ó ní, ǹjẹ́ Ọlọ́run lè gbẹ́kẹ̀lé ọ lórí àwọn èèyàn tó fi síkàáwọ́ ẹ̀? Ǹjẹ́ Ọlọ́run lè gbẹ́kẹ̀lé ọ, bàbá, màmá, arákùnrin àtàrábìnrin? Kókó ọ̀rọ̀ náà ó jẹ́ bí ìbéèrè olúkúlùkù kò bí rẹ̀ pé sí Ọlọ́run sì ẹ̀ lè gbẹ́kẹ̀lé ọ lórí àwọn èèyàn tó fi sí ìkáwọ́ rẹ̀. Níbí báyìí, nígbà tí Ọlọ́run sọ wípé èmi mọ̀ pé Ábúráhámù yóò fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀, kì í tún sọmọ ẹnìkan àti gbogbo àwọn tí mo fi ṣèkàwé, àwọn tó ń gbélé ẹ̀, kí yóò kọ́ wọn bí wọ́n ti pa ọ̀nà Ọlọ́run mọ́, bí wọ́n ti ṣe òdodo Ọlọ́run, bí wọ́n ti ṣe ìdájọ́ Ọlọ́run, kí n bá lè mú nǹkan tí mo ti sọ fún Ábúráhámù kí n lè mú ṣẹ fún un. Ẹ wo ẹ̀rí tí Ọlọ́run jẹ́ nípa Ábúráhámù. Ẹ wo irú ìgbẹ́kẹ̀lé tí Ọlọ́run ní tó mú gbólóhùn yìí jáde. Ǹjẹ́ Ọlọ́run lè gbẹ́kẹ̀lé àwa bẹ́ẹ̀? Mo gbàdúrà bí a ti máa gbọ́rọ̀ náà, oore ọ̀fẹ́ tí èèyàn fi yẹ mú ẹni tí èèyàn fi ní àmúyẹ ìkójú òṣùwọ̀n tọ́lọ́run fi gbẹ́kẹ̀lé èèyàn lórúkọ Jésù kó wọnú ayé yín lọ. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ náà ní abala ọ̀nà mẹ́ta yìí. Abala àkọ́kọ́ ni irú ìgbẹ́kẹ̀lé tí Ọlọ́run ń retí látọ̀dọ̀ òbí kọ̀ọ̀kan, látọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan lórí àwọn tó fi sí ìkáwọ́ wa. Abala ìkejì ní ìkójú òṣùwọ̀n tí mú kí Ọlọ́run lè gbẹ́kẹ̀lé ni lórí àwọn tó fi sí ìkáwọ́ wa. Abala ìkẹta, ó ní ìyọrísí ìgbẹ́kẹ̀lé Ọlọ́run nínú ènìyàn nípa Àwọn tó fi sí ìkáwọ́ wa. Ó ti dára fún yín. Ní abala àkọ́kọ́, irú ìgbẹ́kẹ̀lé tí Ọlọ́run ń retí látọ̀dọ̀ òbí kọ̀ọ̀kan tàbí ẹnì kọ̀ọ̀kan lórí àwọn tó fi sí ìkáwọ́ wa. Èkínní, mo fẹ́ kí a kọ́kọ́ mọ̀ àwọn tó fi sí ìkáwọ́ wa. Ẹ jẹ́ ká wo aya, ọkọ, ọmọ, àwọn ọmọ ọ̀dọ̀, àwọn tí ń gbé lọ́dọ̀ wa, bóyá àbúrò tàbẹ́gbọ̀n, bóyá àwọn èèyàn kan sá tó ń gbé lọ́dọ̀ wa. Irú ìgbẹ́kẹ̀lé wo ni Ọlọ́run ń retí látọ̀dọ̀ wa? Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́wọ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tó sọ wípé ó mọ Ọlọ́run, ó ń gbọ́ Ọlọ́run gbọ́. Ọlọ́run ń retí láti wípé ká fi òfin òun, ìfẹ́ òun, ọ̀nà òun, láti wípé ká fi kọ́ gbogbo àwọn tó fi sí ìkáwọ́ wa. Aya wa ni, ọkọ wa ni, ọmọ wa ni, gbogbo ẹ̀dá tó fi sí ìkáwọ́ wa. Ìrètí Ọlọ́run fún wa ni wípé ó ń retí pé àwa la ó fi kọ́ ẹ gbọ́n. Gbólóhùn yìí ó túmọ̀ sí wípé Ọlọ́run ń retí Ábúráhámù láti ṣe. Ó sì rí wípé Ábúráhámù ń ṣe, ó sì ní gbẹ́kẹ̀lé lórí ẹ̀, ó sì wá jẹ́rìí. Ó ní nítorí mo mọ̀ pé òun ó fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀. Fífi àṣẹ fáwọn ọmọ ẹ̀ ni wípé yóò kọ́ wọn, yóò fi yé wọn, yóò pa dandan fún wọn, yóò mú wọn mọ ìfẹ́ Ọlọ́run, yóò sì máa mú wọn ṣe, yóò jẹ́ kí wọ́n mọ tí wọ́n pè lẹ́sẹ̀, àbọ̀wọ̀ abẹ́ ẹ̀ṣẹ̀, ìyọrísí ẹ̀ṣẹ̀, ibi ẹ̀ṣẹ̀ mú yàn lọ àti béèyàn ṣe lè gbé, béèyàn ṣe lè bọ́ lọ́wọ́ ẹ̀. Yóò ti fi òye ìfẹ́ Ọlọ́run yé wọn. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni àwa bí? Ǹjẹ́ Ọlọ́run lè gbẹ́kẹ̀lé wa? Ṣé kìí ṣe pé nígbà táwa ń lọ sí táwa níwájú Olúwa, àwọn tó wà lọ́dọ̀ wa rán wọn lọ síbi iṣẹ́? Lákòókò tó yẹ kí gbogbo owó jọ wà níwájú Olúwa ká máa gbọ́rọ̀ Ọlọ́run, ń bo la rán àwọn tó wà lọ́dọ̀ wa, ń bo la rán àwọn ọmọ. Ẹ gbọ́ ẹ̀rí tí Ọlọ́run jẹ́ nípa ti Abraham. Èyí ló mú mi ẹ̀rí tọ́lọ́run ń bi irú ẹ̀ ìgbẹ́kẹ̀lé tí Ọlọ́run retí látọ̀dọ̀ wa nìyí o. Ẹlòmíràn ń bẹ nínú yín tó ṣe wípé kò sẹ́ni tó gbọ́dọ̀ rẹ̀ tó ṣoríire, kò sẹ́ni tó gbọ́dọ̀ rẹ̀ tó mọ Ọlọ́run, kò sẹ́ni tó gbọ́dọ̀ rẹ̀ tó ya rere. Ẹ̀yin náà ẹ wo ẹ̀bìrà yín, èèyàn mélòó ló gbọ́dọ̀ yín tó di gidi tó tara yín mọ Ọlọ́run? Èèyàn ó ń dun Ọlọ́run, kò wú Ọlọ́run lórí. Ọlọ́run ò lè gbẹ́kẹ̀lé yín láti ti èèyàn wá sọ́dọ̀ yín torí ó mọ̀ pé ẹ borí wọn jẹ́. Nǹkan tí ò dá lẹ́ẹ̀sì ju wọn sí lẹ́ẹ̀sì tí wọ́n rí láti jẹ́ kí wọ́n máa rí sí Ọlọ́run lè gbẹ́kẹ̀lé yín. Mo bọ́ sí abala ọ̀nà kejì. Èyí ni ìkojú òṣùwọ̀n tí mú kí Ọlọ́run lè gbẹ́kẹ̀lé ni lórí àwọn tó fi sí kàwé èèyàn, lórí ọkọ, lórí aya, lórí ọmọ. Kí ni àwọn ìkojú òṣùwọ̀n àti àmúyẹ? Ìgbàgbọ́ ojúlówó jẹ́ kan. Bí a bá sì ń sọ nípa ìgbàgbọ́ ojúlówó, à ń sọ nípa ìrònúpìwàdà ojúlówó, ìjọ̀wọ́ ayé ẹni fún Jésù Kristi àti ìgbẹ́kẹ̀lé inú ẹ̀. Ìkẹrin ni wípé níní ìfẹ́ ọkàn ìfẹ́ sí Ọlọ́run, níní ọkàn ìfẹ́ sí Ọlọ́run, ọkàn ìfẹ́ sí Ọlọ́run. Ìkarùn-ún ni lílóye ohun tí ìfẹ́ Ọlọ́run jẹ́. Ìkẹfà ni wípé ìgbé ayé mímọ́ téèyàn ń gbé, ìgbé ayé èèyàn gangan. Nígbà téèyàn bá lóye ìfẹ́ Ọlọ́run tó sì ń ṣe ìfẹ́ rẹ̀, ẹ mọ̀ pé ẹni tó bá mọ̀wé ó ní àǹfààní láti kọ́ ẹni tí ó mọ̀. Ẹni tó bá mọ Ọlọ́run, tó lóye ìfẹ́ Ọlọ́run, tó mọ tí ìfẹ́ Ọlọ́run jẹ́, ó láǹfààní láti fi ìfẹ́ Ọlọ́run kọ́ ni. Ṣùgbọ́n ẹni tí ò bá mọ̀, ó ti kùnà àti fi kọ́ ni. Dádì àti mọ́mí, arákùnrin àtàrábìnrin, ó mìíràn ó ní níní ẹ̀mí àdúrà àti agbára rẹ̀. A gbọ́dọ̀ lé ẹni tí ó bá tí láti ní ìkojú òṣùwọ̀n láti mú kí Ọlọ́run ó gbẹ́kẹ̀lé èèyàn, èèyàn gbọ́dọ̀ lẹ́mìí àdúrà. Ábúráhámù ni ẹ̀mí àdúrà, ẹ̀mí àdúrà. Ẹ wò ó, gbogbo wọn tó gbà tí ó wà ní abẹ́ wọn, tó wà lábẹ́ wọn, tó gbà ọ̀dọ̀ wa kọjá, èwo nínú wọn ni ipa Ọlọ́run hàn nínú ayé wọn? Báwo ni ayé wọn ti ṣe rí? Òyì ló mú mi bọ́ sí abala ìkẹta. Èyí ni ìyọrísí ìgbẹ́kẹ̀lé Ọlọ́run nínú ènìyàn nípa àwọn tó fi sí kàwé ènìyàn. Ìyọrísí nígbà tí Ọlọ́run bá lè gbẹ́kẹ̀lé èèyàn, ohun tí ó ṣẹlẹ̀ ni wípé yóò mú kí ayé èèyàn ó dáa, yóò mú kí gbèsè ayé èèyàn ó dáa, yóò mú kí ayé, yóò mú kó Ọlọ́run ó bùkún fún èèyàn. Ẹ wo bó ti ṣe fún Abraham, ẹ wo bó ti ṣe fún Abraham. Àìmọye èèyàn, àwọn èèyàn tó ń bẹ ní abẹ́ Abraham mú èsè kékeré o. Àwọn èèyàn tó wà ní abẹ́ Abraham mú èsè kékeré, wọ́n pọ̀ torí pé Ọlọ́run nígbẹ́kẹ̀lé inú ẹ̀, Ọlọ́run ń taari wọn sí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni tí Ọlọ́run bá lè ní ìgbẹ́kẹ̀lé nínú wa, yóò mọ̀ ti àwọn èèyàn wá. Àwọn ọmọ tí wọ́n bí tí wọn ò rẹ́ni kọ́ wọn, Ọlọ́run ó darí wọn wá. Àwọn èèyàn tí wọ́n bí tó ṣe wípé wọn ò ní àmójútó, Ọlọ́run ó darí wọn wá. Yóò fi wá sí bàbá àti ìyá fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti mójútó wọn. Dádì àti mọ́mì, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run yóò tún wá mú ìbùkún rẹ̀, yóò mú bá ayé ènìyàn. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹni ìjọ Ọlọ́run kulẹ̀ o, ẹni ìjọ Ọlọ́run kulẹ̀ o, ẹni ìjọ Ọlọ́run kulẹ̀ o. Ǹjẹ́ Ọlọ́run lè gbẹ́kẹ̀lé yín lórí àwọn èèyàn tó fi sí ìkáwọ́ yín? Òun lẹ́ ń gbọ́ yìí. Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà, kẹ́ ẹ sọ fọlọ́run. Sí Ọlọ́run lè jẹ́rìí fún sí ẹ̀yin wípé mo mọ̀ pé lágbájá yóò fi ọ̀nà mi, yóò fi kọ́ gbogbo àwọn tí mo fi sí ìkáwọ́ ẹ̀, yóò di wọn mọ ọ̀nà mi tí ń fi lè mú ìlérí mi ṣẹ lórí ẹ̀. Ẹ sọ f'Olúwa pé Ọlọ́run, gbogbo bí mo ti já yín kulẹ̀ lórí ọkọ, lórí aya, lórí ọmọ, gbogbo bí a ti ṣe Ọlọ́run, gbogbo bí a ti dá sí àwọn èèyàn darí. Ẹ jẹ́ ká sọ fún Olúwa pé kí Ọlọ́run kó dáríjì wá bá a ti ń jí ní àárọ̀ yìí, bá ń gbọ́rọ̀ yìí, ó yẹ gbàdúrà pé kí Olúwa kó dáríjì, kó Olúwa kó dáríjì gbogbo bí tí ẹ ti fi ìgbé ayé ti yín, tẹ́ ẹ ti fi kó bá àwọn ènìyàn, àwọn tó gbé lọ́dọ̀ yín, àwọn tọ́lọ́run fi sí ìkáwọ́ yín, tẹ́ ẹ ti darí wọn sígbó. Ẹ jẹ́ wọn ó mọ adùn Ọlọ́run, ẹ jẹ́ wọn gba ìran Ọlọ́run, ẹ jẹ́ wọn ó mọ ìfẹ́ Ọlọ́run, ẹ jẹ́ wọn mọ béèyàn ti sìn ín. Wọn ò gbẹ̀mí àdúrà lára yín. Ẹ sọ fún Olúwa pé kọ́lọ́run dáríjì yín. Àwọn nǹkan wọ̀nyẹn náà ní ń bí Ọlọ́run nínú tí ò fi taari àwọn nǹkan tó yẹ sí yín. Ẹ pé kí Olúwa kó dáríjì. Ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. A ó gbàdúrà fún yín báyìí, ẹ kọ́ gbàdúrà yẹn lórúkọ Jésù Olúwa wa. Ǹjẹ́ bẹ́ẹ̀ ti wí, bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ náà, k'Olúwa kó dáríjì yín. Ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ̀ṣẹ̀ yín rẹ́ lórúkọ Jésù. Ẹ̀mí tí mọ Ọlọ́run, tí farajìn fún Ọlọ́run, tí nífẹ̀ẹ́ Ọlọ́run, tí lóye ìfẹ́ Ọlọ́run kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ. Ẹ ní jọ́lọ́run kulẹ̀ mọ́, ẹ lè mọ̀ wú Ọlọ́run lórí. Ọlọ́run ó lè jẹ́rìí nípa tẹ̀yin náà ní òpin ayé yín, yóò lè jẹ́rìí nípa ti ayé yín náà, yóò lè jẹ́rìí bó ti jẹ́rìí Abraham. Ayé yín ó máa wù Ọlọ́run, òórùn dídùn lẹ́ẹ̀ jẹ́ sí Ọlọ́run. Ẹ ní jẹ́ òórùn burúkú mọ́ lórúkọ Jésù. Láti àárọ̀ yìí lọ, ilẹ̀kùn ìyanu Ọlọ́run kó ṣí fún ayé yín, ilẹ̀kùn àánú tó ti tì kó ṣí fún ayé yín, ilẹ̀kùn ìrànwọ́ kó ṣí fún ayé yín. Ayé yín ò tún wà lójú kan mọ́ o lórúkọ Jésù Olúwa wa, àmín.